Or someone that care, that love his husband, what happened in that show, a good wife will have a serious conversation with her husband because he fought in that show to the extent he broke a glass with 5 months old baby in that vehicle. A good wife will have a serious
My wife will not beat me for
Wait, wait, do you mean that the reason why?
confrontation with with her husband.
Is that the reason why? Is that the reason why in spending statement? Is that the reason why Wunmi said that she will end Mohbad's career like Lil Frosh? Is that a good statement?
Let me tell you something. One thing is let me tell you something.
Is that a good statement for a wife for a wife to tell her husband? Is it a good statement for a wife to tell her husband, "I will end your career like Lil Frosh"?
Let me tell you something.
Anything can come from your mouth when you are angry.
For a husband that is bleeding,
Let me tell you something.
When you are angry.
For a husband that has an injury and you fought him all the way home.
Even at least is Papariano is asking me question. Ẹ ní sùúrù.
Honeycomb, wait now.
That you are supposed
Honeycomb, Honeycomb, Honeycomb,
Honeycomb, wait now.
You can do more than that.
You still went ahead
You can do more than that.
Honeycomb, wait. Let me answer Papariano.
You can do more than that.
Papariano, let me tell you something.
Let's take it intelligently, please. One by one.
Yeah, in an argument, in anywhere, even with your friend or something, you can say lots of things.
You know, we have both condemned beating wife. Now, would you condemn any woman?
Look, let me tell you something.
Would you condemn that statement?
Spendi said it was that Wumi was defending. Wumi was defending. What is it called?
Prime Boy.
Prime Boy.
Prime Boy. That Prime Boy is your childhood friend. You can't do this kind of thing to Prime Boy.
At the point of you defending your friend, so you will tell your wife, you will tell your husband you will end his career.
Excuse me, excuse me, Papariano. Papariano.
Go on, go on.
Sórí ṣe rí ìsọ̀rọ̀ ní gbèsè.
Yes, go on. All right, go on.
Ìsọ̀rọ̀ ní gbèsè.
Let me explain that place.
Lẹ́yìn ìgbà tí
I listen to the driver.
Go on,
Wùmí sọ nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ni
Let me explain the place.
All right, go on.
kí ni Mohbad sọ padà sí Wùmí? Kí ni Mohbad àbí ṣé kan rò pé Mohbad dummy ni
No, no, that is not that is not what we are talking. That's not what we are
Ìjẹ́ lè sọ kan tó sọ padà
dummy ni Mohbad ò lè sọ̀rọ̀?
All right, go ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣé rò pé mo bébé Mohbad náà ṣe gọ̀ tó nìyẹn ni?
Àní kẹsàn kan tó sọ. Ẹ̀jẹ̀ sọ.
Ó máa lead sí nǹkan tó lead sí kí Wùmí tó lè sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tó lè
When we told you, when we also told you that then for the driver, when we also told that for the driver to say he will beat Wunmi, something led to that.
This is Irú voice note Mohbad tẹ gbé jáde, ẹ ní sùúrù. Irú voice note Mohbad tẹ gbé jáde tẹ ní ẹ ó ní Wùmí ò lè tí Wùmí bá pa mí gbogbo family mi.
For the driver to say that he would have beaten Wunmi too. For the driver to say to say he would have beaten Wunmi, something led to that too.
Ẹ rí nǹkan tí Mohbad sọ ń bẹ̀, Ṣàngó ló máa pa family Wùmí, kinní kan ló máa pa
You are right. Let me say something.
Oh my God.
family Wùmí. Ṣé ẹ rò pé Wùmí náà ṣé ẹ rò pé
Oh my God.
I love your question.
Mohbad gentle tó yẹn ni?
Let me say something, please.
Your bias are
Ẹ lọ listen sí voice note yẹn náà.
Paparano,
Ọ̀túnba is really biased.
Ẹ gbọ́ bí Mohbad ṣe ń ṣépè tó ń ṣépè fún Wùmí,
Ọ̀túnba ẹjọ́ bàbá.
You are really biased.
tó ń ṣépè fún family ẹ̀.
Ẹ ṣé ẹjọ́ ẹ̀ ní ṣé ẹjọ́ ẹ̀ sọ bẹ́ẹ̀ ni ó ti
Ọ̀túnba.
But nǹkan tẹ́ fẹ́ pick nǹkan tẹ́ fẹ́ pick tó máa shoot narrative ni pé ẹ tó bá pa mí ò lè pa gbogbo family mi.
ó ti sùn lógiri.
What about all this tí yóò yẹ kéèyàn máa fetí gbọ́ tí Mohbad sọ nínú voice note yẹn?
Ẹ ṣé alẹ́
Ẹ dẹ̀ ẹ máa treat Mohbad as an angel.
Nínú ilé wọn tí kò bá ti ṣẹlẹ̀ láàrin wọn, Mohbad ò lè sọ pé ṣé alẹ́jọ́ ẹ̀ ló sọ bẹ́ẹ̀ ni? Ṣé alẹ́jọ́ tó sọ pé ọ̀rẹ́ ni ọ̀rẹ́ ni
Tó gbogbo nǹkan tí Mohbad sọ yẹn, ẹni tó jẹ́ nǹkan tó yẹ kó máa sọ nìyẹn.
Ọ̀túnba, Ọ̀túnba, let Ọ̀túnba, let Feyikemi support this. Feyikemi, go on. Please help us.
Okay. Let me come back to
Yes.
Honeycomb. I think I pronounced that name very well.
No, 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 come back to me. Don't leave Honeycomb first. Come to
No, no, I will do it fast and come back to you, please. I don't want to forget.
All right. All right.
She said something that Wumi want to lock Wumi locked Mohbad in his shirt. Okay. The driver that explained that to us, he demonstrates it in the court that Mohbad just wave hand as if he want to hit Wumi, and Wumi hold the shirt. Say you understand me? Because when we listen, at times we listen to people that want to choose their own narrative. I'm not supporting Wumi. I'm not supporting the videos I've seen. Coming to Paparano now, the video I've seen, they are young in marriage, and what they used to play with themselves or when they are angry is not normal in a marriage setting, especially Christian or Muslim setting. They talk to themselves. Otumba is referring us to one when Wunmi want to left the house 1 a.m. If you listen to Mohbad very well, the way Mohbad is talking to Wunmi, I can never talk to my wife like that. Can you understand me? Both of them are guilty of talking or because I borrow your mommy money, this, that.
They are not talking sense to themselves.
Why will you Why will you end the career?
Let's agree.
Why will you end the career? Go on.
Paparano, I'm not judging Wunmi.
Erican, can I say?
No, I'm not supporting Wunmi. Wait, it's not Erican.
But you are judging Baba Mohbad now. You judge Baba
I'm not
Feyikemi, can I can I
Mohbad.
supporting Wunmi on that.
just respond to that?
But you are not judging Wunmi.
I'm not defending or supporting Wunmi on that.
Feyikemi, hold on, hold on, hold on, please. Let me just say something because you said you were responding to me. So do you want to tell me that you see you guys were all you were actually denying and arguing this, that the fight that Mohbad had with Wunmi was verbal, was never physical. And you are now telling me that Mohbad wanted to hit Wunmi and Wunmi held on to his shirt. But you guys denied this. So why are you acknowledging this now?
Hello. Okay, let me respond to you. Okay. What brought every one of us here is that what killed Mohbad. When we heard the narrative of the nurse, some people bring another narrative that Mohbad head was broken or it was hit, Mohbad, someone hit Mohbad on the staircase. So you understand me? And my own submission then is that I've seen Mohbad when Mohbad was brought to court. Everything that show us there's no any other injury apart from the one on the arm. Now, anywhere anybody said Wunmi is Wunmi that fought Mohbad, that's what caused Mohbad death. I always go against that personally because husband and wife, they can have altercation. Even you can tap or you push. So far, it did not bring injury.
But Feyikemi, why did Wunmi not honestly explain all of this? Why do we have to hear from other people?
From who?
Abi o, that was my question. O.
Hello?
Why did Wunmi not honestly
When you
Wunmi has never been consistent.
explain all these things that happened? Why do we have to hear from other people?
He said they have arguments. Is that not argument? Is that a fight? They have arguments now. Even the driver confirmed everything that that Wunmi was telling.
They have argument. They have argument on what? Wait, wait. They have argument on According to Wunmi,
Wait, Paparano, wait for a minute. The driver told us that Wunmi was telling Mohbad that because Oti blow. I remember that one. The driver told us, Ipe, your childhood friend, nobody knows tomorrow. I'm quoting the driver now. That nobody knows tomorrow. That means what said that.
You please tell me Wunmi's. Please, wait, wait, please, can you see, Wunmi's statements are just incomplete and is inconsistent and it's not like evident enough.
It's not. It's not. I can argue that one.
You know what? You know what?
You can't say you can't say everything.
Okay, for example, let's focus. Okay, let's focus only on what Wunmi said. Right? Don't add whatever anybody says, and let's see whether it's enough to explain to us what happened in the show. Focus on only what Wunmi said. Don't go to what every other person says. Right?
Okay.
And now, tell me what Wunmi said, according to what you've heard since about 2 years in this case, on what happened in that inquiry, what happened in that show till they got home. So go on, and let's see whether that's enough.
Okay. He said when I get to the show, Mohbad is fighting with Prime Boy, and he got injured, and they both have arguments before they got home.
Who and who have argument? Who?
Wunmi confirm now they have argument.
That one who have argument.
That he was fighting Mohbad because of what he did.
Wait, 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 wait. So you can me. Wunmi confirm that who and who have argument.
And Mohbad.
Wunmi said that she and Mohbad have argument.
Arguments as yeah, he didn't. She was not happy with what Mohbad did in the car.
Please wait, wait, wait. Did Wunmi?
That is argument
No, no, please wait, wait, wait. What Wunmi said, maybe I should remind you. Wunmi said when they got home that Mohbad apologized to her because she was not happy about what Mohbad did in the show.
Okay, thank God you said it.
Now, no, wait, wait, no, please. She was not happy. Okay. Now, and they asked, did you guys have a fight? Was there like any bitter argument? Because Mohbad father lawyer David Fadile, please wait, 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 wait. Mohbad father lawyer David Fadile put it to Wunmi that you and Mohbad had a bitter argument that even sprang until Monday, right? That the argument was also based on visa, the Canadian visa, and everything. Wunmi said no. She and her husband never had any argument. That what only happened was that because her husband was like high, okay, he and his friend, like they were having arguments.
So, and then when the husband came down from the car, she knew that it was not going to go well. So she ran to go call people to separate them. That's what Wunmi said. Not much than that.
Okay.
Wunmi never said because they would have asked Wunmi.
And to you now,
Yeah, they would have asked Wunmi what was the nature of the argument you and your husband have. So go on.
You have answered the question. I don't need to go on it. You have answered the question.
No, Feyikemi, no, no, because you are here, you know everything.
That is argument. You not being happy. Feyikemi, Feyikemi, no, no.
You need to answer that.
You not being happy. Listen, please. You not being happy about two people who are. No wife will be happy. Okay. See, maybe her husband, like, fighting the public space with his friend, and they are just shouting over themselves. Nobody will be happy, right? But what I'm saying is this: Wunmi didn't say that she was the one that was provoking Mohbad. That she the argument was between her and Mohbad.
The question asks, the question asks, you said Fadile asked her a question that do you have argument with your husband about US visa? And she said no.
Canadian visa, yes, she said no.
Canadian visa. That no means that she did not have argument with her husband about visa.
She said no. No, no. She also referred. She referred to what happened in the show.
Two questions. You know, is he has two questions.
Yes. Can you tell me? Have you read the CTC? I'm telling you what is in the CTC.
Babara, no, you just said what you read now. Say you understand me. He said, do you have argument with your husband from that day till Monday? And do you argue argument with your husband because of visa? You know, he has the same question the same time, Abi. And she said no. She's right saying no.
Okay, but again, but now, what now caused the she's going to end Mohbad's career? She didn't have argument with Mohbad. What led to ending Mohbad's career?
We didn't know. I told you now, Paparano, with the little video I've seen and the way Mohbad is talking, even without Wunmi, I saw a video when some people want to stop Mohbad, the way Mohbad react, we all know this musician. Mohbad is not a gentle person like that. Orí òpè ni àbí kò fẹ́ dá fún ẹni.
Okay, but is Wunmi, is Wunmi a gentle person? Is Wunmi a gentle person?
Yes, yes, let me tell you something.
Okay, Wunmi who stood against the NDLEA.
None of them, none of them, none of them, none of them.
Wunmi who okay, wait, wait. Okay, thank you.
And in none of them, I agree with you.
Okay, none of them. All right, none of them.
None of them.
Because Wunmi who called Mohbad and abused the man, rained curse on him, threatened to kill the man.
That's why I said I agree with you that both of them in that marriage, maybe they didn't take much counsel before they went into the marriage. The way they talk to each other is not normal.
My nigga, my nigga.
I agree with you. Yes, I agree with that.
Yes. Yeah.
And no, none of us know what Mohbad said to her before.
So that is why we are investigating.
Wípé o ti ń ṣakọ, o ti ń ṣe kinní.
Thank you very much. Now, so it is incomplete.
Until that doctor, until that driver said something that the girl was telling him that òun ṣe ìgbéraga ń sìn.
So Feyikemi, who was supposed to tell us all those things? Who was supposed to tell us all those things? Wunmi supposed to don't tell me about what driver said. Why is Wunmi not explaining all these things?
Why you are narrating your story, Babarano?
Wunmi is supposed to narrate all these things.
Your first show, your first show in this Justice for Mohbad. Can you narrate your story 100% until you are asked question?
Oh my goodness. Wunmi, see, let me say something, right?
Can you your first show on this Justice Mohbad?
Feyikemi, Feyikemi, with all fairness, with all fairness, right?
Can you? If anybody asks her question, she will answer.
Wunmi Why is Wunmi scared? Why is Wunmi scared to sit on the TikTok platform where she's worshipped and entertain questioning and why is she scared?
Papariano, Papariano, let me tell you something.
Why is she running to paid media?
Papariano, let me tell you something.
She's running to paid media houses.
If you if you still expecting Wunmi to come to
Hello, hello, Paparano.
About justice for Mohbad.
Paparano, Otuba, let me answer Paparano.
excuse me, Feyikemi Ejo, hold on.
Let me answer this question. Otuba, wait, Ejo, 1 minute, 1 minute, Ejo.
Feyikemi Ejo, hold on.
Paparano, you know the mistake you people made.
Wunmi has always been coming to TikTok. On TikTok.
Wait, let me explain to you. It's you people that did not make Wunmi to talk on social media. Because immediately Baba spoke, and you people take side. If I'm Wunmi, I won't come to any of your platform. If any question he has on any platform, Wunmi will answer.
Feyikemi, if we lie about you and you have the chance, you won't provide clarity.
On MFM platform, Wunmi will answer.
See, if somebody lie on you and you just go silent. Is that what you're saying? Somebody lie silent.
You don't, she understand court case now. All this shouting we have been shouting for 2 years.
Oh, why did she go to social media?
What has she had to this?
Why did she go to Wazobia? Why did she go to all those BBC to do what?
Okay, it's a very good question you asked now. You know, she needs some records.
She has a son.
Why not giving the record here on TikTok?
Wait, she has a son.
The biggest platform in J4M.
Papariano, let me tell you, let me explain to you. You will take or not.
TikTok is the biggest platform in J4M, not channel television, not all those places.
Wait, you forget JCM. JCM cannot solve this case. This is a court case. We are just wasting. We are just talking here. It does not enter the court. All our narrative does not enter the court.
But our narrative made them to exhume Mohbad.
Play Media.
Our narrative made them to exhume Mohbad.
Why he went to those media houses is that she needs some record to be put in straight and for her child in future. When this guy speaks on TV and radio station, at least 70% of people follow you wrong direction.
Did she need record to fight for asylum? Or, I mean, what for what?
Move back.
Asylum for what? Record for what? How does she want to use the record?
What they are saying about she have raised many things with that interview. On DNA issue now, every reasonable person will not ask Wunmi about DNA now.
Honeycomb, you can continue with them. You can continue with them. Eric, Emma down.
Every reasonable person will not ask Wunmi about DNA now because she has put the record straight.
Fèyíkẹ́mi. Fèyíkẹ́mi, in CTC, right? Wunmi said òun ò rí ibi tí òun àti bàbá òun ò rí ibi tí Prime Boy àti ọkọ òun ti jà. Abẹ́ẹ̀gbọ́. And And she's defend and you are telling me that Prime Boy is defending, I mean, Wunmi is defending Prime Boy, and you said òun ò rí ibi tí wọ́n ti jà, wọ́n ní wọ́n jà, wọ́n fi òǹkà gbá àbí wọ́n gun lọ́bẹ àbí kankan tẹ́jẹ̀ fi ń yọ.
Mo ń gbọ́ yín. Ẹ fọ̀rọ̀ òkà, ṣé òkà wà nù CCTV ẹ̀ka yẹn ni? Bàbá Ìjẹ̀bú, ṣé òkà wà nù CCTV ẹ̀ka?
Ah, no, ṣèbí kan tó náà tó gbé jáde bọ̀ nínú CCTV tó gbé jáde nínú CCTV tó gbé jáde, wọ́n sọ wọ́n sọ pé wọ́n bèèrè lọ́wọ́ ẹ̀ pé
Narrative ṣé kan wà nù òrùka
Narrative yín, ṣé ẹ gbọ́ nínú CTC náà béèrè?
Pé kí ni?
Ṣé ẹ gbọ́ òrùka àbí ọ̀bẹ nínú CTC?
Òrùka wà nù CTC.
Ibo lẹ ti ń gbọ́ yẹn?
Thank you very much. Why you people saying? Why are you people are saying? Yeah, why are you people are saying?
Ṣé rí àwọn Eric, àwọn Eric wọ́n ti ní CT Orí kìíní, apart from Papariano, orí tẹ́ni ọmọ ológo náà máa ń lọ.
Òun ló lo òògùn tó fi pa.
Eric, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín.
Dátà mi tó bá wù mo lè lọ. Tó ti yé.
Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín sà.
Lè ní mi ní gbogbo ibi tẹ́lẹ̀ dárúkọ yẹn. You can never see me over there. But they are fighting for justice for Mohbad. They are the true people that are fighting for justice for Mohbad.
Ẹ fight for justice for Mohbad.
Ẹ
None of you is fighting for justice for Mohbad.
Because òrùka ọ̀bẹ kankan orí tẹ́ni ọmọ ológo lẹ ti lè gbọ́.
None of you.
Otunba and Feyikemi, all those things we are saying, right? Orí internet láti ń gbọ́ gbogbo nǹkan tẹ́yìn gbogbo nǹkan tẹ́yìn tẹ́yìn gbé jáde yìí. Láti tẹ́yìn gbé jáde yìí, orí internet láti ń gbọ́ gbogbo ẹ̀.
Irọ́, irọ́, èmi ò mi ò gbọ́ tèmi lórí íńtánẹ́ẹ̀tì o.
Ok, ẹ ka CCC àbí?
Mò ń gbọ́ direct ni. Mi ò gbọ́, kì í ṣe èèyàn kan kò wá rojọ́ fèmí.
Ok, ẹ ń gbọ́ direct ni àbí?
Mò ń gbọ́ látẹnu àwọn tí ó sọ.
Okay, now, nígbà tí ẹ gbọ́ direct, I need to ask you one question. When you are ẹ ń gbọ́ direct ni, now, kí ló dé? Paparano have asked that question already. Màá bà career ẹ jẹ́. Màá bà career ẹ jẹ́. Then there is another point I want to bring out for you. There was a video when Mohbad was alive. There was a video when Mohbad was alive. Even voice video ni tí Mohbad sọ pé Cynthia, Cynthia is among, Cynthia is among, they want to kill me, they want to kill me. Kíyàwó kó lọ kó náà pẹ̀lú àwọn èèyàn. Cynthia ìjẹ́ o, Cynthia ìjẹ́ bàbá ẹ̀ jump. Kí lẹ fẹ́ sọ nípa yẹn? Ẹjọ́, ẹ dá mi lóhùn. Tó ń darúkọ ìyàwó ẹ̀ pé wọ́n fẹ́ pa òun o, òun àtàwọn gang kan.
Eric, Eric, ẹ̀gbọ́n kan náà tó sọ.
Okay, that very one yẹn. Ṣé ẹ rí pé Ẹ rí pé Wùnmí ló ń bá kinní jà?
Ṣé Wùmí nìkan ló ń jẹ́ Cynthia? Ṣé Wùmí nìkan ló ń jẹ́ Cynthia?
Baba, Baba, this is when I give up.
No, I'm asking you. Ṣé Wùmí nìkan ló ń jẹ́ Cynthia?
Don't give up. Ẹ jẹ́ kó explain fún yín tẹ́ ẹ bá mọ̀.
Now let me tell you something.
Ẹni tó wà
No, let me tell you
Tó sọ nínú voice note tẹ́ ẹ gbọ́ wípé Cynthia my wife is there, Cynthia my wife.
ní sọ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé Wùmí nìkan ló ń jẹ́ Cynthia?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ṣé ọkọ ìyàwó
History, ẹ jẹ́ kó educate yín. That Cynthia tí Mohbad mention is not Wunmi. Ẹ jẹ́ kó educate
Wunmi nìkan ló ń jẹ́ Cynthia.
Ẹ jẹ́ kó educate yín. That very Cynthia tí Mohbad ń sọ kò ń ṣe Wunmi. Ẹ kú dá, ẹ jẹ́ kó educate yín.
Mo fẹ́ sọ̀rọ̀ kan, èèyàn kan pè wọlé ní, ẹ má bínú. Ẹ fẹ́ sọ̀rọ̀ kan fún yín, ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ẹ ní láti educate tó ti yé yín.
Àní ẹ jẹ́ kọ́kọ́ gba ilé iná.
Ẹ ní sùúrù.
Cynthia tó ń sọ yẹn kì í ṣe Wunmi.
Ẹ kàn ní fọ́tò mi lórí afẹ́fẹ́ ni. Tí bá sọ èyí fún mi, nobody will ever believe. Mo gbẹ́sẹ̀ sọ ìgbésẹ̀ tó tó fún gbogbo yín.
Eric, for the record, for the record, mo fẹ́ sọ fún yín pé Cynthia tí Mohbad ń sọ, that Cynthia is my girlfriend.
Ẹ ní sùúrù, Cynthia, ẹ Cynthia ló Cynthia, ẹ máa.
Is my girlfriend.
Jẹ́ ti gbà, jẹ́ ti gbà.
For the record.
Ẹ kọ́kọ́ sọ pé yes, ẹ kọ́kọ́ sọ pé yes.
That Cynthia is my girlfriend.
Mohbad fúnra rẹ̀ kò pè ìyàwó ẹ̀ ní.
Ẹ̀rí sí, ẹ kọ́kọ́ sọ pé yes, ẹ kọ́kọ́ sọ pé yes, ẹ ti gbà.
Tó CY náà máa ń pe ìyàwó Mohbad.
Ẹ ti gbà. Ẹ sọ pé ẹ ti gbà.
CY.
Kí ni mo gbà?
Nǹkan tẹ́ ẹ̀ mọ̀, ẹ ti mọ̀ lónìí.
Ẹ kọ́ sí mi lẹ́nu, kí ló gbà? Kí ni mo tó gbà?
No, tí ẹ bá mọ̀, ẹ máa ṣàlàyé pé yàn. Àní ẹ kọ́kọ́ sọ pé ẹ ti gbà, a ti kọ́ yín ní nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin lálẹ́ yìí sí. Ẹ sọ pé ẹ ti gbà.
Kí ló kọ́ mi? Kí ni mo kọ́ mi? Kí ni mo kọ́ mi?
Cynthia yẹn kò ń ṣe
Ẹ ti gbọ́, mo ti mú fáìlì jáde. Ẹ wá ẹ fẹ́ ṣé fẹ́ máa yọ̀rọ̀ máwọn yàn lórí eléyìí.
Bàbá Ìjẹ̀bú, Bàbá Ìjẹ̀bú, Bàbá Ìjẹ̀bú, Bàbá Ìjẹ̀bú, ẹ ní sùúrù.
Àbí ẹ kàn máa sọ àwọn ọ̀rọ̀ ẹ máa kọ́ máwọn èèyàn. Ṣé ní kò sí ìjẹ ọmọ ọba Ìjẹ̀bú kan ní bí kìí ṣe bàbá Ìjẹ̀bú nìkan.
Bàbá Ìjẹ̀bú, ẹ ní sùúrù.
Ọba Ìjẹ̀bú ní.
Eric, Eric, please mute.
Bàbá Ìjẹ̀bú, ẹ ní sùúrù.
No.
Ìjẹ̀bú ti hàn jù lóhùn yẹn, jẹ́ kí n ṣàlàyé fún yín.
Ẹ fi Ìbàdàn lẹ̀. We are talking about Ẹ gbàgbé pé ibi tá a ti wá.
Cynthia yẹn, Cynthia yẹn kò ń ṣe Wùnmí. Ẹ ti gbà bẹ́ẹ̀ tí gbà.
Mi ìgbà.
Àgbàlagbà ni.
Because irọ́ tó pa Mohbad never kọ́, kò pé Wùnmí rí. Cynthia cy ẹ ó dẹ̀ tún pè ní Àṣànà, ẹ tún pè lórúkọ kan tó ti yẹ, kò pé Wùnmí rí, kò pé Wùnmí rí.
Bàbá, àní the same Cynthia tó ń sọ yẹn.
Sórí
Àdúgbò mi gbà ní pé kò tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ Ìbẹ̀lẹ̀ máa ti gé ka jẹ.
O lè sọ pé o sọ pé UK ló ń gbé.
Now, what I want to bring out.
No, ìwọ náà ń pèèyàn láṣánà. See the level look at the level, look at the level of your understanding.
Ẹ jẹ́ kí n sọ pẹ̀lú fẹ́ ẹ jẹ́ sọ pẹ̀lú fẹ́ bring out.
Look at the level of your maturity
If you want me to keep
Ọ̀túnba, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀.
to call someone àṣànà.
Ọ̀túnba, ẹ má bínú, ẹ jẹ́ kí bàbá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́. Bàbá, ẹ go on.
Thank you very much. Ó gbé fídíò jáde. Ǹjẹ́ ẹ ti ok èyí tá à ń sọ̀rọ̀ pé kì í ṣe Wùmí ló ń bá wí. Ǹjẹ́ ẹ ti rí ẹ̀lọ́ndà pẹ̀sì tó jẹ́ Cynthia tó mú jáde pé ó lè ó Cynthia yẹn lélẹ́yìí o?
That is what I'm telling you. Girlfriend di Maisi, ṣo mẹ́ni tó ń jẹ́ Maisi? Girlfriend di Maisi, Cynthia lórúkọ ẹ̀.
Girlfriend Maisi, ẹ máa gbọ́, Wùmí ó dẹ̀ pé girlfriend Maisi ó pẹ̀lú àwọn tó fẹ́ pa ọkọ ẹ̀. Ẹ́
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn pé Eric ò mọ case ò mọ case láti bẹ̀rẹ̀.
Ẹ gbàgbé ẹ, bàbá mi, please. Èmi
This Maisi tá à ń sọ yìí, òun ni rat tó wà ní group Mohbad tí Mohbad lé dànù. Ò mọ case láti bẹ̀rẹ̀. O ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gan.
Okay, agreed.
Òun náà mo fi sọ pé Tẹ́ni ọmọ ológo ló ń
Àtàwọn kan fúnlò yìí òun nìyẹn. Àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ láti
Tẹ́ni ọmọ ológo òun lòún listen sí.
Okay, yeah, okay, agreed, but sani ọmọ kò ṣáàkì pé kò fẹ́ justice, ó fẹ́ justice àbí? Ó ń wá nǹkan tó pa ọmọ yìí ni.
Ẹ̀yin kò fẹ́ justice torí àti rí justice, ẹ̀yin lẹ.
Tẹ́ni ọmọ ológo tó ń push sí yín, òun náà lẹ́yìn náà gbé sórí yín.
Ó ṣe kí ni? Mi ìgbà ó ṣe kí ni?
Àwọn evidence tí Tẹ́ni ọmọ ológo ń gbé jáde àti kind of justice tó ń wá, òun náà lírú yín náà gbé sórí yín. Òun ló ṣe ń affect mental health yín. Òun ní tó bá dúró sínú ilé wa ti ṣáyó torí pé Tẹ́ni ọmọ ológo ti kó bá mental health.
Because mi ìfẹ́ sí lọ sí problem ẹ̀. But what Does she want?
Wàá ti wà lóróró.
Ṣé justice ẹ̀yìn wá lòun wá ni? Àjọwá justice kankan náà, ẹ̀yìn defend ni. Owó tẹ̀ ẹ̀yìn máa lè ṣiṣẹ́ lé lórí.
No, àwa Ẹ̀rí sí, a ti rí justice.
Ẹ̀kọ́ ń pa Ṣé bí àwọn àgbà ti
A ti rí justice. Negligence nurse ló pa Mohbad.
Àwọn ti parí iṣẹ́ wọn tí wọ́n jókòó síbi kan. Tó bá tún ní ìdí wọn, wọ́n tún bẹ̀rẹ̀ sí sanwó fún wọn. Orí ẹ̀yin ló sì sanwó fún
Ẹ̀rí sí, ẹni sùúrù, bàbá, bàbá, ẹni sùúrù. Ẹ jẹ́ kí n dá yín lóhùn. A ti rí justice. Justice tá a rí òun ni pé negligence nurse ló pa Mohbad. Ṣẹ gbọ́? Ẹ̀yin lẹ wá justice.
Thank you very much. Sori kótó sọ yẹn, èmi mo gbà ẹ bẹ́ẹ̀, mo dì í mú o. Mo gbọ́ jẹ́ wọ́n bẹ̀rẹ̀ question kan lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ o ti rẹ́ni tó fún lábẹ́rẹ́? Ṣẹ́jẹ̀ ń já, ṣé okó ọ̀lẹ̀jẹ̀ ti ń jáde àbí wò bí àbí ẹnu? Tọ́lọ́ ẹ̀jẹ̀. Question tó fẹ́ Téèyàn bá wà reacted sí.
Níbo lẹ ti rí ẹ̀jẹ̀? Bàbá, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ń gbólẹ̀
Téèyàn bá wà reacted sí any medication.
Tó ń fún Mohbad, tó ń jẹ́ ti Mohbad, ẹ̀jẹ̀ ń jáde. Ṣé nọ́ọ̀sì sọ bẹ́ẹ̀?
Ah, ah. Bàbá ìwé kan sọ pé nọ́ọ̀sì ló pa Mohbad.
Àwọn Wùmí àti àwọn
Ẹ ta ló sọ pé
Wọ́n pè bàbá wọ́n pè bàbá bàbá.
DJ Bami tó wà ń bẹ́ẹ̀ nígbà tí nọ́ọ̀sì jẹ́ ti Mohbad.
Mohbad ti kú o. Ẹgbẹ́ bìkan ẹgbẹ́
Wípé ẹ̀jẹ̀ ń jáde nígbà tó ń jẹ́
wọlé. Ẹ lọ sókè, ẹ lọ. Wọ́n tún Cherry, this is what I'm saying about this Baba Mohbad.
Ṣẹ́rí narrative yín. Bàbá fúnra rẹ̀ ti sọ pé bàbá fúnra rẹ̀ ti sọ pé Blessing ò sọ nǹkan kan fóun.
This is what I always say about Baba Mohbad. Ẹ jẹ́ kí n fẹ́ yọ earpiece yẹn kúrò kẹ́ lè gbọ́ mi dáadáa.
Bàbá tó lẹ́jọ́.
Ṣẹ́rí, this is what I always complain.
Bàbá ti sọ pé Blessing ò sọ nǹkan kan nípa ẹ̀jẹ̀.
Ṣẹ́rí kan gbé padà lẹ́yìn bàbá Mohbad.
Ẹ̀rí sí, bàbá ti sọ pé Blessing ò sọ nǹkan kan fóun nípa ẹ̀jẹ̀. Ẹ stop ẹ̀.
Ẹ ní sùúrù, ṣé ẹ ń gbọ́ mi?
Olóko sọ pé Mohbad ti kú ni.
This is
Bàbá ti condemn nǹkan tẹ́ sọ yẹn. Bàbá ò gbà.
Àníkẹ́ ní sùúrù, bàbá ìbájọ́ ń sọ̀rọ̀ débi ẹ̀ ṣe bẹ́ẹ̀ bí question náà Ẹ jẹ́ kí n náà ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ fún yín.
Yìí Kẹ́mi, ẹ jọ̀ọ́ sá, ẹ jẹ́ ká fún bàbá yìí lọ́rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ wọn tán, kẹ́yìn náà sọ tìyín bọ́ tá bá ti ń ágì báyìí wọn ní gbọ́ra wáyé.
Ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ fún yín.
Bàbá, ẹ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, this is
Mo bí Ọ̀túnba, ẹ ní sùúrù. Kẹ́mi, ẹ ní sùúrù.
this is how I come back. Bàbá Mohbad mo support tó ti yé yín pé ah, ìyọ̀tọ̀ ọmọ ẹ̀ kú. Kí n bá lè jẹ́ wọn pé bàbá ẹgbẹ́ náà tètè ń gbà yẹn yí pé ah, Mohbad kọ ẹ, èmi ò tẹ́ mọ Mohbad rí. Wọ́n ní ah, èèyàn kan pa ọkọ ẹ̀ olórin kan kìíní kan kìíní kan, gbogbo àti gbọ́ narrative yẹn nìyẹn. But when I came to this narrative, abẹ̀sẹ̀ ń pariwo, wọ́n gbé Mohbad jáde. Nínú ìgbà tó ń gbé Mohbad jáde, ààrẹ jẹ́ nínú burial ground. Èmi ò ṣẹ́rí bàbá, èmi ti rí èèyàn kan tó jẹ́ pé wọ́n sí báyìí nígbà tó ọmọ ẹ̀ máa dé láti lóyìnbó, níjọ́ kẹta gbọ́mọ ẹ̀ máa dé láti lóyìnbó, wọ́n gbọ́mọ ọ̀bọ̀bọ̀ ìdá ni ó gbé bàbá ẹ̀ jáde kó ní òun fẹ́ kọ́ sí bàbá òun síbí, ilé òun lòun fẹ́ kọ́ sí. Gbogbo nǹkan tó ń ṣe, àjọ wọn bẹ́ẹ̀ ni gbogbo ètùtù tó ń ṣe, máa sọ fún yín lẹ́nìí. Wọ́n yọ jáde yẹn, ẹ òun náà lọ gé tó fi replace bàbá yẹn sínú ground yẹn. Wọ́n dẹ̀ pa adìyẹ, wọ́n da odindi iṣẹ́ sí mọ́ nǹkan kan náà dà sí náà tó fi ṣètò tó gbé bàbá yẹn jáde tó lọ sí sínú ilé bọ̀bọ̀ yìí. Ààrẹ jẹ́ now kò tó fẹ́ bèèrè lọ́wọ́ yín ni pé if you people, am I audible enough? I will tell you this.
À ń gbọ́ yín, ẹ go on, sir.
Thank you very much. If let me, what I'm saying is this. Nígbà tí Mohbad, tí ọmọ bàbá tó pe bàbá yìí pé bàbá lòun ti gbọ́ pé ọmọ òun ti kú already. Wọ́n wà lórí omi o, wọ́n wà lórí afárá ni o, bàbá débì kan ni o, wọ́n kọjá lára ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ pé òun ò mọ òun, wọn ò róhun yẹn tó ti yé yín. Leave that story. Baba knew what killed his son because kán tó lè sọ fún bàbá wípé bàbá, ẹ gbà bí báyìí báyìí wọlé, ẹ máa lọ sókè. Bàbá yìí dẹ̀ gbàbẹ̀ wọlé, ó dẹ̀ lọ sókè tó tọ́. Wọ́n tún parọ́ mọ́ bàbá yẹn yìí pé wọ́n ló fẹ́ lọ jí ṣéènì ọmọ èmi nínú ilé ọmọ mi. Ah, tẹ́ bá lè gbà, èmi ò lè gbà. Anyway, gbogbo wa we are not the same. Now, kí mo fẹ́ fàyọ ni pé bàbá débẹ̀, ó dẹ̀ lọ police station. Bàbá yẹn ó ti compromise from the beginning. Ó ti nítorí bí bàbá ṣe bá ṣe gbé ọmọ yẹn dé police station, ó yẹ kó sọ gbogbo nǹkan. Ó jókòó sínú mọ́tò ní kó lọ gba transport report tó máa gbé ọmọdé Kòròdú kó lọ gbà wá. Nígbà tí wọ́n pẹ́ dé, bàbá fúnra rẹ̀ wá jáde kó nu mọ́tò, ó wá lọ bá wọn. Bàbá ṣàlàyé gbogbo ẹ̀ fún yín ní kọ̀ọ̀kan yín tẹ̀sẹ̀ join gbogbo ẹ̀yin.
Ṣé story la fẹ́ gbọ́ báyìí?
Ẹ nǹkan tẹ́ ń sọ ò ní kò nǹkan tẹ́ ń sọ ò ṣe kínní. Ẹ wá ní kí ló bá bí ọbẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Tí n bá sọ̀rọ̀ ẹ wá lè ẹ má
No, story kan
Wọ́n ti debunk gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
sọ̀rọ̀ sọ̀rọ̀ sí.
Talk about fact. Èwo ni story gbogbo eléyìí
Bukky Jesse, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ gbàgbé Bukky Jesse, gbàgbé Bukky Jesse, ẹ gbàgbé ọ̀rọ̀ Bukky Jesse.
Bukky Jesse. Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká ṣàlàyé fún yín dáadáa.
Bàbá fúnra ẹ̀ ló fẹ́ náà rẹ̀ sọ̀rọ̀, Bukky Jesse sọ.
Ẹ bàbá dẹ̀ ti sọ again ipe Blessing kan sọ fóun pé ó kú ló dẹ̀ kọ́ ti fóònù pé kò sọ̀rọ̀ fọ́dà.
Bàbá, ok.
Ah.
Ẹ ní sùúrù, Blessing sọ fún òun pé ó ti kú, ó kàn cut phone, àbí?
Yes na, nǹkan tí bàbá sọ
Yes, nǹkan tí tó ti sọ fúnra ẹ̀ gan nìyẹn.
Hello.
Ah, ẹ dẹ̀ ń sọ nǹkan tó ń ṣe kinní fún wa.
Ẹ dẹ̀ ń sọ nǹkan tí Jósì ò sọ.
Ẹ dẹ̀ jù wá lọ.
Ọ̀túnba, Bá bèrè ọjọ́ orí yín, ó máa dàbẹ̀ embarrassment fún yín ni.
Ẹ kàn waste time wa.
With what
Ẹ kàn waste time àwọn ọmọ kéékèèké mi báyìí.
Tí n bá béèrè ọjọ́ orí yín, ó máa dàbí agbára with
Eric, you are wasting time pẹ̀lú story.
Ẹ waste time wa, àgbàlagbà.
This story you are telling is so I need gbogbo story.
Ẹ máa gbọ́
Gbogbo story tẹ́ ń sọ, wọ́n ti debunk ẹ̀.
Ẹ rí gbogbo nǹkan oníkálukú gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Gbogbo story la ti gbọ́ tó ti kọjá.
Wọ́n ti
Ẹ ní sùúrù, mo fẹ́ gbé yín débì kan, gbé wọn débẹ̀.
Ilé
Kò síbi tẹ́ ń gbé wa lọ.
Eric, kò síbi tó ṣẹ̀ fẹ́ gbé wa dé.
Ẹ fẹ́ gbé wa padà sẹ́yìn ni a lọ sẹ́yìn.
Ok, kí ló jẹ́ pé ẹ̀yin méjèèjì ṣe ẹ̀yin méjèèjì náà fún yín lówó pé kẹ́ máa bọ̀ bí lálẹ́ yìí?
Kò síbi tó ṣẹ̀ fẹ́ gbé wa dé, kò sí nǹkan tó ṣẹ̀ sọ.
Ẹ fẹ́ gbé wa Ẹ kàn sọ nǹkan tó ní mí nì.
Ẹ̀yin tí gbé
Èyí tó lọ́rọ̀ ti
Then you said Fèyíkẹ́mi ó sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ tó wà nù kínní ní burial. Àwọn tó lọ wú Mohbad nínú CTC wọn ìgbà tán wá sí inquest, wọ́n ní red soil ní kò
I can't listen to you. I can't listen to you.
When Chairman was there, Chairman play along with two people.
Red soil. Red soil.
When Chairman is there and he's still here, he play along with two people.
He did not.
They said it is red blood.
He did not. He did not.
He let two people talk. But to
Ah.
He did
me, to me, èmi ò lè play game bẹ́ẹ̀. I will tell you the way I am.
Bẹ́ẹ̀ ta lè sọ fún yín
Now,
Ẹ bọ̀ Eric,
pé bàbá Mohbad ti
somebody said something now.
ah gbọ́ story àgbọ̀ story way forward, gbogbo ìyẹn ti kọjá lọ pé lè tó ṣẹ̀ sọ ó ti kọjá lọ.
Somebody said something. Ẹni ẹ sọ pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Bàbá Mohbad ti debunk ọ̀rọ̀ tẹ́lẹ̀ ó ti debunk ẹ̀.
You can now come back and ẹ lè mú báyọ̀ kẹ́ máa jot ẹ̀ lẹ̀. You can bring biro and jot it down. Now, ẹ ká fún ní ọwọ́
Bàbá ẹ̀ kàn waste time wa ní ẹ jẹ́ ká sọ̀rọ̀ mi.
No, Fèyíkẹ́mi má Eric, má waste time wa.
Ọ̀túnba,
Ọ̀rọ̀ tẹ́ ń sọ o. Ẹ tó lọ́rọ̀ ti
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ Eric kò correlate, kò bára wọn mu àtọ́.
bàbá, I agree with you, agree with you, agree with you, agree with you.
Kò bára wọn mu.
Lẹ́sìn pé bàbá pé Mohbad ti kú o, ó dẹ̀ cut phone, àbí?
Yes, nǹkan tí bàbá sọ nìyẹn.
Thank you very much. Ta ló sọ fún bàbá pé kó gbà ẹ̀yìn kò lè wọlé? Ẹ lọ sókè.
Kò mention nǹkan tó jọ bẹ́ẹ̀.
Jòsí ò sọ bẹ́ẹ̀, kò sọ pé Blessing ní kò ń gbẹ̀yìn wọlé.
Joseph sọ kí ni? Joseph sọ kí ni?
Bukky Jesse ló sọ yẹn, bàbá ò sọ yẹn.
Bàbá ẹ kàn ẹ jẹ́ ẹ kàn gbá wọn.